Worthy is the Lamb. Hallelujah. Blessing, glory, honor, and adoration to the name of the Lord our God, the Almighty, the ever-living, the glorious God, the God, the Lord, the Rock, the mighty God of Israel. Father, we worship you. Father, we adore you. Father, we glorify you, for you are our God. Blessed be your holy name in the mighty name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ọpẹ́ ọlá ìyìn ni fún orúkọ Ọlọ́run, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, àpáta ìgbàlà wa, olùrànlọ́wọ́ wa, Ọlọ́run tó ń ṣàánú fún wa, Ọlọ́run tó fi ojú rere wò wá, a gbé ọ ga, Ọlọ́run wa, a yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà ní orúkọ Jésù. Brethren, this morning we want to pray and make declaration for the safety and protection of our children, that nobody will weep over their children, even in the closing days of this year and beyond. And we are reading to us from the Gospel of Matthew, Matthew chapter 2, verse 18. Matthew chapter 2, verse 18 says, "A voice was heard in Ramah, lamentation, weeping and great mourning. Rachel weeping for her children, refusing to be comforted because they are no more." I pray that that type of a voice will never sound in our home in the mighty name of Jesus Christ. Arábìnrin, arákùnrin, a fẹ́ kà fún wa, a fẹ́ gbàdúrà, a fẹ́ sọ fún Ọlọ́run, a fẹ́ gbàdúrà fún ààbò àti ìpamọ́ lórí àwọn ọmọ wa, wípé ẹnikẹ́ni kò ní sunkún lórí ọmọ. Torí náà ń kà fún wa láti inú ìhìnrere ti Mátíù orí 2 ẹsẹ̀ 18 tó sọ wípé ní Rámà ni a gbọ́ ohùn réré àti ẹkún àti ọ̀fọ̀ ńlá. Rákẹ́lì sọkún àwọn ọmọ rẹ̀, kò gbìpẹ̀ nítorí wọn kò sí. Mo gbàdúrà, ìwọ abiyamọ ò ní sọkún lórí àwọn ọmọ, ò ní pòréré ẹkún lórí àwọn ọmọ. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀. Brethren, as we go to the place of prayer, you are going to be praying to God. Every power, every spirit that want to sacrifice any of our children as we close this year, Father, we consume them by fire in the mighty name of Jesus. Pray that prayer for yourself. Say, "Father, every power, every spirit, anyone that want to sacrifice any of our children for the end of the year, Lord, we set them on fire. We consume them by fire in the mighty name of Jesus." Ó kọ́kọ́ máa gbàdúrà yìí kó ní kí Olúwa, gbogbo agbára, gbogbo ìgbìmọ̀ tó fẹ́ fi àwọn ọmọ wa rúbọ ní òpin ọdún, Olúwa dáná sun wọ́n, Olúwa dáná sun wọ́n. Ó yá, orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ìwọ abiyamọ, o gbọ́dọ̀ gbàdúrà lónìí fún àwọn ọmọ rẹ. Ké pe Ọlọ́run kó ní kí Olúwa, mi ò ní sunkún, mi ò ní po òréré ẹkún lórí àwọn ọmọ mi lórí ilẹ̀ alààyè. Mo gbàdúrà, ohùn ẹkún a ò ní gbọ́ láti ẹnu mi jáde lórí ọmọ. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Open your mouth and pray and say, "Father, I will not lament, I will not weep over my children in my life." Open your mouth and pray. Say, "Father, the voice of weeping will not be heard from me in the mighty name of Jesus Christ." Open your mouth and pray to God. Open your mouth and pray to God. It is time to pray. You are a parent. You are connected with this prayer. Begin to pray that prayer. Begin to call upon the name of the Lord, and it shall be well with you. Open your mouth and pray, "Oh Lord, loss of death of children, kidnapping or slavery of children will not be my portion. It is strange to my home in the name of Jesus." Open your mouth and pray that prayer. Say, "Father, loss or death of children, kidnapping or slavery of children will not be my portion. It is strange to my home. It shall never occur in my life. In the mighty name of Jesus." Open your mouth and pray to God. You are a parent there. Open your mouth and begin to pray. Ìwọ abiyamọ, ó yá, lanu ká jọ gbàdúrà yìí. Kó ní tó Olúwa, òfò ọmọ, ikú ọmọ, wọ́n ń jí ọmọ gbé, wọ́n fọmọ ṣẹrú. Bàbá, kò ní jẹ́ ìpín mi, kò ní jẹ́ ìpín ilé mi, kò ní jẹ́ ìpín àwọn ọmọ mi. Ó yá, sọ di àdúrà. Bàbá, ó di èèwọ̀ láyé mi, ó di èèwọ̀ nínú ilé mi. Ikú ọmọ di èèwọ̀. Olúwa, òfò ọmọ di èèwọ̀. A jí ọmọ gbé, Olúwa, a fi ọmọ ṣoògùn owó.
Ó di èèwọ̀ nínú ilé mi. Ó yá, máa sọ fún Ọlọ́run. Ìwọ abiyamọ níbi tó bá wà, má dákẹ́ ẹnu rẹ, bẹ̀rẹ̀ sí ní képe Ọlọ́run. Àdúrà pàtàkì ni. Open your mouth and pray. Anyone that want to gamble with the life and glory of my children, Father, send them to the slaughter slab in the mighty name of Jesus. Anybody, any human being that want to gamble with the life and glory of my children, Father, send them to the slaughter slab in the mighty name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray. Abiyamọ kan bá mi gbàdúrà yìí, kò ní pé ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tó fẹ́ fi ayé àwọn ọmọ mi ta tẹ́tẹ́ lórúkọ Jésù, Olúwa o, bá mi rán wọn lọ sílé alápàtà. Ó yá, sọ fún Ọlọ́run, alágbára ènìyàn, alágbára ẹ̀dá ènìyàn tó fẹ́ fi ayé àwọn ọmọ mi, tó fẹ́ fi ṣòfò, tó fẹ́ fi ta tẹ́tẹ́ lórúkọ Jésù, bàbá o, ẹ bá mi rán lọ sílé alápàtà ní ọjọ́ òní. Bàbá, ẹ bá mi rán lọ sílé alápàtà orúkọ Jésù. Ó yá, sọ dàgbà. Ó yá, sọ dàgbà. Open your mouth and pray and say, Father, as I carry my children, they shall not fall from my hands in the mighty name of Jesus. As I carry my children, they shall not fall from my hands in the name of Jesus. I will not bury my children with my own hands in the mighty name of Jesus. Open your mouth and pray that prayer. You are a mother, you are a father. Open your mouth and pray that prayer. Ìwọ tó jábíamọ, ó yá, lanu kó gbàdúrà. Bàbá ni ọ́ ni tàbí ìyá tí ọmọ tó ti ara rẹ̀ jáde, lanu kó ní kí Olúwa, bí mo ṣe gbé àwọn ọmọ mi, bàbá, wọn ò ní jábọ́ lọ́wọ́ mi. Ó yá, sọ fún Ọlọ́run, bàbá, ọmọ ò gbọ́dọ̀ jábọ́ lọ́wọ́ mi o lórúkọ Jésù. Mi ò ní fi ọwọ́ gbé ọmọ sí lórí ilẹ̀ alààyè. Ó yá, sọ fún Ọlọ́run, gbàdúrà o. Ìwọ abiyamọ, ó yá, gbàdúrà. Ìwọ tó mọ̀ wípé Ọlọ́run ló gbẹ́kẹ̀lé, orúkọ Jésù òun ló gbẹ́kẹ̀lé, ó yá, gbàdúrà sí Ọlọ́run. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Open your mouth and pray and say, Father, as I enter into the new year, the band that I used to carry my children will not be broken. Lord, my children will not fall from my back in the mighty name of Jesus. Open your mouth and pray. Lord, as I enter into the new year, the band, the cloth that I used to carry my children, Lord, it shall not be broken. It shall not tear. Oh Lord, my children will not fall from my back in the mighty name of Jesus Christ. Open your mouth and pray. Ó yá, lanu o, ìwọ abiyamọ, gbàdúrà kó kéde Ọlọ́run, kó ní kí Olúwa, bí mo ṣe ń wọnú ọdún tuntun lọ, ọ̀já tí mo fi ń pọnmọ kò ní já mọ́ mi lára. Ìró tí mo fi ń pọnmọ kò ní fàyà mọ́ mi lára. Ọmọ ò ní jábọ́ mọ́ mi lára. Ó yá, sọ dàdúrà wípé Olúwa, ọmọ ò gbọdọ̀ jábọ́ lẹ́yìn mi o lórúkọ Jésù. Ọmọ ò gbọdọ̀ jábọ́ lẹ́yìn mi o lórúkọ Jésù. Ó yá, sọ dàdúrà. Ó yá, sọ dàdúrà. Open your mouth and pray and say, Lord, my children will not go into slavery. They shall not be oppressed. I will not labor in vain over my children in the mighty name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray. Say, Father, my children will never go into slavery. They shall not go into oppression. Oh God, I will not labor in vain over my children in the mighty name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Ó yá, lanu kó gbàdúrà. Abiyamọ, kó ní kí Olúwa, àwọn ọmọ mi wọn ní di ẹrú ẹgbẹ́. Olúwa o, àwọn ọmọ mi, agbára òkùnkùn kò ní tẹ̀ wọ́n mọ́lẹ̀. Olúwa, mo gbàdúrà, mi ò ní ṣe lásán, mi ò ní làkàkà lásán lórí ọmọ. Ó yá, gbàdúrà. Arábìnrin, arákùnrin, ó yá, gbàdúrà. Ìwọ abiyamọ, ó yá, gbàdúrà pé lórúkọ Jésù, àwọn ọmọ mi wọn ní di ẹrú. Àwọn ọmọ mi, Olúwa Ọlọ́run alààyè, wọn ní dẹni ìtẹ̀mọ́lẹ̀. Olúwa o, mi ò ní làkàkà lásán lórí ọmọ o. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and say, Lord, those who want discomfort for me over my children, they shall weep in their home and not be comforted. In the mighty name of Jesus. Open your mouth, say, Father, those who want discomfort for me over my children, they shall weep in their own home over their children, and they shall not be comforted. In the mighty name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Pray. Everyone that want to use your children as a discomfort over your life, pray that in their own home, They shall not be comforted over their children in the mighty name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Ó yá, lanu kó gbàdúrà kó ní Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń fẹ́ ìnira fún mi lórí ọmọ, Olúwa o, àwọn ló máa sunkún lórí ọmọ, àwọn ló máa fara gbàwẹ̀ lórí ọmọ. Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tó ń wá ìnira, tó ń wá ìpọ́njú, tó ń wá ìdààmú fún mi lórí ọmọ, Olúwa, jẹ́ kó ṣọ̀fọ̀ ọmọ, jẹ́ kó ṣòfò ọmọ nínú ilé rẹ̀. Ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Yóò dára fún ọ. I pray for you today, wherever you are connected with this prayer, you will not bury your children. None of us will bury our children. Every of our children that will be returning from school back home for the Christmas season, Lord, there shall be no accident on the road. There shall be no kidnapping. In the mighty name of Jesus, I declare that it is well with us. In Jesus' mighty name we pray. Amen. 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 Fire. I want to invite us to a vigil tonight. A vigil, a mighty vigil in Christ Methodist Church tonight, Friday, December 20, by 10 p.m. Join us and the Lord will minister to you. Your life will not remain the same again. It is well with you. In Jesus' mighty name. Amen. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are Reverend Nathaniel Olutade Street, off Liasu Road, behind St. Francis. Join us again tomorrow, and it is well with you. The hand of the Lord will rest upon your life, and you will rejoice. You will glorify the name of the Lord. In Jesus' mighty name we pray. Amen. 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 God bless you. Worthy is the Lamb. Hallelujah.